You have a PI, work with them. Also have your own copy. Now you getting those phones, they also get their, what do you call this stuff? Because I know it's not just the phone. You need a what's the name of this thing that you need to download things and all that.
Hard drive.
Anyway, yeah, not just hard drive. No, it's a tool. It's a tool they use in bringing down, downloading all what from the phone. Can't you have your own PI work with this Nigerian police or DPP or whoever is downloading this stuff? So you also are a witness to it because I'm sorry, I think there was a time you have said it that they said the neighbor deleted CCTV or something. I don't know, allegedly. Now, there are things that you have already complained of that you have tried. You call the Nigerian police, you also called Baba Mohbad's team, everybody. Go to so, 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 so place. There should be CCTV here, there should be hard drive here, and you use it. Now, since there is no progress, I don't know, allegedly, there might have been no progress, but for all these hiccups, is it possible to have your own work with them? Now, whatever funds that has been raised, or people will still input inside the Break the Foundation, paying to the Break the Silence Foundation. It can be used to foot the charges of the PI. Let that person work and have a copy. Or maybe I know it's the letter what I want to say that will not
Yes. Yeah. I think I got your point here because I don't want you to be repeating it, because if you see that I'm not responding, you might want to start repeating yourself.
Yes.
Okay, from this angle, a PI can come in. But let me be honest with you, it must not be announced the way we are talking now.
Sure. I'm just suggesting.
But the PI has been engaged. And that is the beautiful thing about when an NGO is working. If we hear suggestions like this, and the funds are there in the foundation account, in what is paramount to an NGO is success of this stuff. And until you finish the struggle, you cannot, you'll be looking for resources, human resources, every kind of resources to achieve it. So as it is suggested now, it's noted. But let's bear in mind, there is no fund for that yet. And that doesn't mean we are saying donate money for PI.
Abisola yá mi space yẹn jọ.
I get what I'm saying? We're not saying people should donate money for PI so that they won't be flying that around. Because this is one of the things that they use. They sit on things like this. Oh, it was Naimoli that said they should go and donate for want to that PI. I think PI. Just the way they bó ṣe bá wọn lójijì, àwọn commit ṣe. Immediately we hear that suggestion, we will go ahead and look for one secretly. Make an application with the police that this person is secretly wọ́n fún approval. Wọ́n ti mọ̀ pé nìyẹn, wọ́n ti mọ̀ báyìí máa bind ẹ̀ pé you will share information tó bá ní, you can keep it and copy us. They will share it between themselves as backup. Àwọn akọ́ máa mọ̀ pé time by we keep quiet. Time by we and when they gather all this evidence against these people, they will dispatch it to the DPP, and immediately they will have something that they will use against any of them if arrested in to court and say, this is the evidence we have against this person, my lord. This is to corroborate it. This is to corroborate it. Oh yeah, ask this person to say we are lying. And the person will be looking at the video and say, hey, how will I say I'm lying? Before you say, where did they get the video? It must have been doctored. Let's who copied it? A professional we brought out as the witness. Tell the judge how you got came about this video. Who are you? What is your status? When the judge listens and say, wow. And the person's lawyer will cross-examine the expert too. So you graduate as an IT expert. Which university? So evidence. Oh, the judge will say, can you see that the person is qualified? So it's not no doctoring. And you have a copy of the evidence. Go and do your own research now. So it's okay. It's beautiful, like you said. And it's something that can be kept. But immediately we engage one, we won't be announcing until the person brings out results. So it's a good one.
Thank you.
Ẹ bá mi fún Naimoli ní àtẹ́wọ́ lápá bẹ́ẹ̀ yẹn.
Yeah, thank you very much. Naimoli, let me just answer to that your question about the 3-second video they are parading themselves. It's a movie. Comfy directed the movie, but it's already failed on the arrival.
You shouldn't even worry yourself about it. I've heard Comfy said about this thing. Is it not last week? Say, the movie is out. Oh, is with Kuniba. What is it called? This guy. What is his name? I forgot. Please, can you remind me? He said, go and watch it there. Oh, go and watch it there. Oh. So don't mind those guys. I understand their game. They are playing a very good game, but the game public is already open. They have already know their games. So don't worry about them. It's a Comfy direct the movie, but the movie is already failed. Don't worry.
Àti gbọ́n, Mr Easy.
Àti gbọ́n yá, ojú ti là, kò ìgbà kan náà lè máa parọ́ náà lè máa ju ọ̀gẹ̀dẹ̀ fọ́bọ.
Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ gan-an?
Wọ́n lè máa. No, Mr. Yomi, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Nǹkan movie yẹn ni pé àti last week ni Comfy ti direct movie yẹn pé ó wà lọ́dọ̀ kò ní bàjẹ́ ẹ̀, mo ti gbàgbé orúkọ bọ̀bọ́ yẹn.
Bíntín bíntín bíntín.
Bíntín ìyá ẹ̀ pé ó wà lọ́dọ̀ Bíntín, kí Yomi lọ wò ń bẹ̀, kó lọ wò ń bẹ̀.
Bíntín láyé.
Ẹ ní sùúrù, ṣé public jẹ́ afọ́jú ni tó jẹ́ pé wọ́n máa ń ju ọ̀gẹ̀dẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn máa ń hàn ni pé
Ní tàwọn ọ̀yọ́ lọ́gẹ̀dẹ̀.
Ẹ máa fẹ̀rí síbẹ̀ yẹn.
fídíò yẹn tó bá jẹ́ pé ó rí lóòótọ́
Ẹ máa fẹ̀rí sí ọ̀gẹ̀dẹ̀.
Blogger ìyá ọlọ́gẹ̀dẹ̀.
yà, ṣé fídíò yẹn tó bá jẹ́ lóòótọ́.
Mo jọ láòsí bẹ̀ yẹn. Ah,
Mummy, ẹ bá wa rẹ́rìn-ín sọ́gẹ̀dẹ̀. Ọ̀nà jọ̀gẹ̀dẹ̀. Àjọ̀gẹ̀dẹ̀ mọ́, ẹ mọ́gẹ̀dẹ̀ yín dání.
Public ọlọ́gẹ̀dẹ̀. Wọ́n ti fún Kàrímọ́
Wọ́n wèrè.
So
ọlọ́gẹ̀dẹ̀, wọ́n tún fẹ́ serve public lọ́lọ́gẹ̀dẹ̀. Èmi ò jọ ọ̀gẹ̀dẹ̀ tí ò pọ̀ o.
ẹ rí pé ìyá wọn tó ń ju
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Mr. Yomi, ẹ rí pé ìyá wọn tó ń ju ọ̀gẹ̀dẹ̀ wọ́n ti lé wọlé ìsìn, wọ́n sì ń cook story tó máa gbé bọ́ta láti wá parọ́ again.
Wọ́n fẹ́ fọ̀gẹ̀dẹ̀ pa wá.
Story yẹn náà sì ń cook lọ́wọ́ ẹ fi gbogbo wọn lẹ̀, wọ́n máa bá wa ń bẹ̀ àti.
Ní tẹ́mi fẹ́ get, ẹ máa gbọ́ Mr Easy, ní tẹ́mi fẹ́ get because wọ́n send audio kan sí mi, mo gbọ́ tó ń sọ bẹ́ẹ̀ pọ̀, kò yé mi dáadáa. Ṣé wọ́n ti ní full video yẹn lọ́wọ́ báyà bì?
Irọ́ náà pa, kò sí fídíò.
Irọ́ ló ń pa.
Wọ́n tẹ̀ ní pé 2 minutes náà pé fídíò eléyìí tó sọ pé ó wà lọ́wọ́ wọn kò tally pẹ̀lú nǹkan tẹ̀ ń sọ.
Bọ̀ mo ń gbọ́ tó sọ pé wọ́n sọ pé Bíntì ti rí, ó ní ilẹ̀ ńlẹ̀ yẹn the same thing ní kíní kan ní the same.
So Mr. Yomi, ẹ jọ, irọ́ náà pa. Comfy ló direct movie yẹn, Comfy ló direct, ẹ má worry yẹn.
Fẹ́ mú wa lọ́bọ ni.
Mr. Yomi,
Wọ́n ṣàkọ̀fẹ́ ganu sí náà pé kọ́lé sọ pé àwọn náà ń ṣiṣẹ́ àbí.
irọ́, wọ́n fẹ́ da gbogbo nǹkan rú ni, wọ́n fẹ́ dàrú ni, kì í ṣe pé
Wọ́n fẹ́ dàrú. Give another narrative.
Uncle Yomi, ẹ jẹ́ kí n kọ́ mi níbẹ̀ yẹn.
another narrative.
Ní alẹ́ ọjọ́ kan lọ́dọ̀ Sister Tẹ́ni, Bíntíláyé wá. So he was saying something about that video. Ó wá ní pé 3 seconds yẹn pé èyí tó wà lọ́wọ́ Sòmó pé 2 minutes 3 seconds ni ìyẹn, pé so èyí tó wà lọ́wọ́ wọn yẹn gangan òun ni fídíò tó ń sọ. But ìgbà tí wọ́n Sòmó Mohbad send message kan sóun lọ́jọ́ Monday, ó ní but nílé Mohbad pé gbogbo message tí Mohbad send out lọ́jọ́ Monday yẹn, wípé gbogbo ẹ̀ lọ́n ti delete pátá. Ó wá ní fídíò tó wà lọ́wọ́ òun, ó ní nígbà tí wọ́n sì ń gbé lọ́sàápá ni. Mo ní recording ẹ̀ nígbà tó wà tí Lifestyle ń sọ, ṣé kí n play ẹ̀ kẹ́
Ẹ play ẹ, play ẹ kí n gbọ́.
gbọ́ra ẹ̀?
The G.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀
Uncle Yomi, ṣe wà mẹ́?
Happy birthday,
pé ẹ bá mi wá fídíò.
Ó wà pẹ̀lú yín, mo ń gbọ́.
Ok, ẹ jọ̀ọ́, tó bá ti di alẹ́ tẹ́ bá wá sí live, sorry ma, sorry ma, let me just tẹ́ bá ti wá sí live, ẹ jọ̀ọ́, ẹ lọ wá fídíò ẹ Jọ̀gẹ̀dẹ̀ Sọ́bọ̀ of London.
The G.
Ẹ jọ̀ọ́, ó ní fídíò kan tó ti sọ pé ẹ Kàrímọ́ àti Yomi wọ́n plan kìíní yẹn ní. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, pé wọ́n plan kìíní yẹn ni pé Lifestyle ní kìíní kan kìíní kan, kẹ́kọ̀ọ́ play yẹn ná. Tó bá tún wá yá, kẹ́ play fídíò eléyìí tó ti sọ pé àdúrà ló ṣáàtì ẹ̀. Tó bá tún yá, kẹ́ tún wá play. Ó
Gbọ́ yín mọ́ o, voice yín ti lọlẹ̀.
Ọ̀yá,
Hello?
mo gbọ́ yín.
Hello? Ṣé ń gbọ́ mi?
Yà, ń gbọ́ yín, ń gbọ́ yín.
Yeah, we can hear you. Very clear.
Ó yá, yá, máa sọ̀rọ̀ yín lọ, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀.
Mr.
Ok, mo ní kẹ́ náà kẹ́ bá wa get fídíò ẹ̀ Jọ̀gẹ̀dẹ̀ Sọ́bọ̀ of London, ibi tó ti kọ́ sọ pé ẹ̀yin àti Kàrímọ́ ló wọ́ọ̀dì ló kọ́
Easy, continue.
Ẹ̀ ní o.
Talk am for English because of TikTok. Tí o bá kí n ṣe òótọ́, kí Ọlọ́run dá fún wa, ṣó gbà yes or no?
Yes or no?
Kò sọ pé yes or no. Nǹkan tó yà tí wàá jọ sọ ní báyìí.
Ọmọ ìyá mi ti gbọ́ ọmọ ìyá mi yes.
You know why? You know why? You know why? You know why I want this? You know why I want this level? I want transparency. I dey hear some things now. You understand me and you talk earlier. You understand? And I want transparency. Okay? Number one, I saw the video, the 30 seconds video. I make you ask you how far. I asked you, abi I to say what is up between you and Mohbad for house wey una take dey drag, wey I take dey hear video. Yes or no?
Yeah, you ask me now.
You should talk, my brother.
Ah, me and Mohbad, you sure we don't ever fight for your face before?
No.
Na question. You see me and Mohbad don't ever ever fight or quarrel for your own face before. Hmm?
No.
Okay, even if anything ever even sup like that, sef, even if anything like misunderstanding go dey sef, we dey na swear we go later 3 day kí ló ń ṣe mọ owó ìkíní kan ìgbẹ́lá kan àwòkọ́ ẹ̀ fún wọn ẹ̀.
Let's engage the live, please.
No money. Yesterday, you been accusing me pé I heard àti lórí mú wọ́n sọ pé èmi àtàwọn la jọ ń jà. And if you could remember, because Asapa me we did get
Tell them now. I don't
so now Asapa you now not there. I want to bring somebody up.
Thank you.
God bless you. So because wait, just chill, chill, chill. I want to bring somebody up. I wish to bring somebody up.
But the people say that they were there at the burial and you made the video saying that they were there at the burial.
Yes, and people have been told me that for a very long time. I said I was never, I was never in the new house. I don't know the location. Even when he died, even when he died, I think it online.
Mummy, ẹ ti ń pariwo.
If you can remember, I don't have Instagram anymore. Kò sí Instagram lọ́wọ́ mi mọ́. Ìwọ lè fún ara ẹ̀ mú message mi April 2023 pé come back to the house, bro. Definitely is what is missing me.
Ah, quick question, quick question. Yeah. You were mentioned on an interview saying that the 3 seconds video. You know, say e get interview wey bring all these things come up.
Yeah, now.
Say it was Somo. Why did you not have God? Why did you not counter that talk? Bro, why? What's going on?
I don't come to like myself. You understand?
You don't come my name I dare anybody.
The platform, wait, wait now.
No, I dare anybody.
Yeah.
I dare anybody for the say I lifestyle and bad person.
Ó máa padà ṣẹ̀wọ̀n kó gbónú orí burúkú sọ̀hún.
No, you understand? So I no come like myself.
Mummy,
Ṣé a mọ̀ pé lifestyle yìí ó wà níbi burial Mohbad?
I want to anyone
yeah, I was there. Mummy, ẹ ṣe lè fast forward ẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́, ó long.
That was what he said in the video. So, and to God be the glory. Fídíò yẹn, Ọlọ́run ló ní kọ́ òun yẹn fi fóònù yẹn kó ṣe kí ni ó fi ṣe fídíò yẹn. If not, láì sí gbogbo bóyá sọ pé Zomo was in the new house, Zomo was in the gbẹgbẹgbẹ kíníkan kíníkan. Ibo ni wọ́n ti rí mi? Ṣé wọ́n rí mi ní ọtí? Wọ́n rí mi? Àwọn tó wà ráhùn.
People,
Yes now.
what I love
Yes sir. Phone mi ní now, use my phone now.
you have the video on the phone, my brother.
Ah, I have the video here.
The real video.
I have the no, the real video what?
You say they use your phone to video, but
Ó fi no fi fóònù mi ṣe fídíò lókè nínú yàrá yìí because you remember, if you could remember then, if you could remember then, are you hearing me lifestyle? If you could remember. Tó wọn bí yàrá wájú ọ́fíìsì ara wa.
this is our so
Ẹ̀yẹ opposite làwa wá rí. So that was why I was even the one tó lo fóònù ẹ̀.
No. My question is the video where they do, do you see
Tí mo kàn fẹ́ fà, Uncle Yomi, ṣẹ́rí ibì kan wà tó jẹ́ pé ẹ máa mọ̀ pé lóòótọ́ fídíò yẹn exist. Nǹkan tí mo yẹn sọ bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹ gbọ́ conversation Ṣadé àti Kàrímọ́ǹbì ń bọ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, ẹ play ẹ̀ ṣá, ẹ play ẹ̀.
Ẹ gbọ́ conversation yìí.
Ṣe fẹ́ gbọ́ kan lọ́jọ́ yẹn, èmi àti Darosha ti plan kìíní yẹn. Yìí pé mo sọ fún dà kí ló wà ní fóònù yẹn, Darosha ní kí n ní sùúrù ṣóyè yín. But ìgbà yẹn ló dé ní ó dé lọ́jọ́ pẹ́ lọ́kọ̀ report ní station. Ọlọ́run, ibẹ̀ ní gbogbo ẹ̀ ń sí. Èmi náà wà kúrò sí pé ọmọ ẹ̀kọ́ òde ó béèrè fóònù. Without support nígbà yẹn, àwọn fóònù yẹn gbà.
Àjọ lọ́jọ́ yẹn ni ìjọ tó kọ́kọ́ lọ kọ́ rìpọ́ọ̀tì yẹn, ìjọ yẹn kọ́ ló kó fóònù mi. Létà létà ló ṣe kó fóònù rẹ̀. Ìjọ yẹn bóyá lọ́wọ́ ti ní lọ́wọ́.
Èmi ò bẹ́ẹ̀ sí kó fóònù lẹ̀.
Mo mọjọ́ tó kọ́kọ́ lọ pàǹtí, mo dẹ̀ mọjọ́ tó kó fóònù lẹ̀. Létà létà àkóṣà.
Èmi ò mọ̀.
Kò ṣe jọ́ yẹn gbọ́ngàn lọ kó fóònù lẹ̀. Ọjọ́ yẹn kọ́ lọ kó fóònù lẹ̀.
Ẹ tún wà mọ̀ nǹkan tó fọ́ ní Àǹtí Kàrímọ́. Àǹtí Kàrímọ́, mo believe pé tí wàá jẹ́ wípé ẹ jáde eventually, ẹ wá sọ̀rọ̀ ọjọ́ yẹn, Ọlọ́run tẹ ẹjọ́ ń jáde ọ̀rọ̀ kan lókè, ṣe rántí? Káfí gòkè wá ó tó di pé ìyá ẹ̀yà àti wọ́n bí àti òun náà tó fi lọ pé ẹgbẹ́ àwọn ní. Bẹ́ẹ̀ ni ìjẹ́jẹ́ mọ̀ pé lọ́jọ́ yẹn mo lọ bá àdúrà, mo rò bóyá nǹkan tó wà nínú fóònù yẹn lẹ rí ni, torí lára àwọn nǹkan tó wà nínú fóònù yẹn.
Uncle Yomi, ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn. Ó ní mo rò pé bóyá nǹkan tó wà lórí fóònù yẹn lẹ rí ni. Uncle Yomi, ṣe ń gbọ́ mi sà?
Mo gbọ́.
Mọ̀ pé tẹ̀yìn bọ́ bá rí, mo ti ń gbọ́ pé Àǹtí Kàrímọ́ náà èèyàn tí kì í gba irọ́ ni.
Orí fóònù àdúrà lọ́dẹ̀ Lọ́dẹ̀ lọ́ sọ̀rọ̀ nípa yìí.
Ọlọ́run ò bí ẹ̀fọ́ nípa nǹkan tó wà nínú fóònù yẹn.
Èmi ò kọ́ pa ẹ̀ o, ní ìmọ̀.
Torí nǹkan pọ̀ nínú fóònù yẹn gan-an.
Ọ̀pọ̀ nù ẹ̀.
Ṣé bá parí fóònù ni justice ti máa wà? Torí gbogbo bí mo bá ṣe máa ń ṣe nǹkan yẹn, ó máa ń ṣèwẹ̀. Gbogbo tó bá ṣẹlẹ̀
Ọmọ mọ̀ tó máa ń sẹ́yìn ẹsẹ̀ náà kan ní ìdá orúkọ.
Naimoli, please kindly translate it.
Nínú àwọn èèyàn
Someone said you should translate it.
Owó ní lọ́wọ́.
Uncle Yomi, ẹ máa sọ̀rọ̀ yín lọ bẹ́ẹ̀ yẹn. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ nìyẹn. Fídíò yẹn wà lọ́wọ́ èèyàn kan. That video exists. Ọwọ́ ẹ tó wà ní.
No, the point is, n tẹ́mi kàn fẹ́ get ni pé àwọn tó náà ní extension of that video.
Fídíò.
Ṣé n get me? And they know certainly that police in Panti have now, they're now looking into new possibilities of new leads. Ṣé n get me?
Bẹ́ẹ̀ sà.
I don't know who the person claimed Tomufu, but most certainly, because èmi ò tiẹ̀ mọ̀ pé tó fẹ́ sọ sápá bẹ́ẹ̀, I don't even know what to say. Because èmi believe pé it's easy to take it to Panti and say, we're looking for the head of the D9, Supo Ibrahim. I have an evidence for you. This is it in the case you are investigating. So, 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 so. Or tell you about the fẹ́ fún yẹn, kó mu lọ bá deputy commissioner of police pé I want to see. Kó fi sínú flash drive. Kó ti copy ẹ̀ síbò kó tó lọ.
Please, can I? Yomi?
So, yeah.
See, even if they take it to the station, kindly make sure the forensic is done. Because they've been acting all around this 3 seconds video. And it could be a fake or a funny video. Now, Binti himself on Shine's Live, Shine's or a funny video now. Lady Leo, please mute your mic. You're bouncing back.
Please mute, please.
So now, Binti himself said Adura has the original video. But the one he watched, he said, but it's not what happened to Mohbad. For that statement alone, Adura has original video. And I told him something. I said, you know, one thing I'm taking with me, Adura has original video. And Adura was the one, his Andrew, whether Naimo or Nadamola, you know, consignment. But now Adura, Andrew, for TikTok, they used to chat you up. So I don't care about any other person.
You're very correct.
Think they're just trying to. And his own, he said it was 2 minutes. When I said Adura's own is 10 minutes, he said something about 10 seconds. It wasn't two. He just said it was one time view. We said, so is it from phone that they shared showed you? He said no, he just saw it. He was not being straight. And I'm thinking either allegedly some people are pushing him to come with this narrative.
No, no, I had, he said the one he watched, that the female, I said the female was holding a knife.
Now, I'm talking about what he watched as well. The other, yeah. But I'm saying that except you want to go with the narrative and you are backing
So
Sorry, sorry, Jenny Molly.
out, it's fine. But what me I'm saying is, sorry?
Sorry, please.
Hold on, let me just finish.
Jenny Molly, sorry, I want to drop back, please, because I'm in a noisy place.
I'm going to,
I can't wait up. I only came to interject my boss. I want to explain to please don't talk, as in, he shouldn't say anything about the one in their hand. All he should focus on the one and the text message that was being sent to him. The one they have in their hand, they can take it to wherever they want. We don't want to see any relevance to that one. I don't know if you're getting my point. So that is why I came up to interject my boss. That please, you shouldn't talk about their own. You just concentrate on Thank you for my submission.
yeah, it's thank you. And that's why I'm going by what Binti said. For him to say Adura has the original, and it's Adura that chatted you. So continue with your project. Make sure it's even back to 2020. Why I said 2020 is that Zomo, when he was talking to Lifestyle, Lifestyle said, Amy school. Lifestyle was even lost. Now, when somebody's body, the countenance is saying another thing, like lost, when you are communicating, you'll be able to read under message. Body language is under communication. Now, Lifestyle was now asking same Zomo, like confused school. He said, yes, 2020. No, 2021, 2022. Ìjà tọ́jà lókè. Now, I need to be sure. Are these people in 2020 or 2021, were they living upstairs? I think they were staying, allegedly, on a ground, in a flat. There was no upstairs. They were staying in a flat or downstairs. So there is something fishy, and that got Lifestyle confused. Lifestyle had to rest his back like Kí ló ń ṣẹlẹ̀, you know. But I think he still needed to stand there for a friend that he knows until the truth is out in the light. So please continue to do your own. Ignore naysayers because their problem is it is not only one.
It's true for your support.
Their own problem is it must be only one. Nobody must go with one. So justice is about being fair, transparent. It could be anybody. Nobody knows who did it. But the question is, you were also in that house. Adura, Damola, Huwon. Even if the message came from OG, even if the message came from Ade West, the fact is this: they were all together when Mohbad was rushed to the hospital. That's what you should hold on to. So please,
Fún àfikún, Mr.
absolutely,
go ahead,
Yomi, fún àfikún, sorry Mr.
that's correct.
Yomi, fún àfikún.
That's correct, Naimoli.
Ìgbà tó ń bẹ̀rẹ̀ lọ́wọ́ Zomo fún fídíò yẹn, fídíò fíìmù tẹ̀yà sí Mr. Yomi, tẹmọ brangadi tẹ ti ya fíìmù, ṣó necessary kẹ́ tún máa bèrè lọ́wọ́ èèyàn pé báwo ni brangadi yẹn ṣe rí? Ẹ̀yin tẹ́ mọ brangadi tẹ fi ya fíìmù, ṣé tí lè máa bèrè question lọ́wọ́ èèyàn bẹ́ẹ̀ pé ah, ṣé o rí pé brangadi tí mo ti ya fíìmù lójújú ìyàbọ̀ òun ló pupa ẹ̀? Ṣé ọ̀pá lè bèrè bẹ́ẹ̀? Ṣé ọ̀pá
Mm-hmm.
Àbí Vanguard náà, òyìnbó Sábísọ́lá lè pààyàn.
mọ́ bí tẹ ti ya ṣẹ́?
Sister Bisola o.
Abẹ́ẹ̀rí o. So ẹ̀yin tẹ́ ya fíìmù yín, ẹ lè máa bèrè lọ́wọ́ èèyàn yìí pé báwo ni ibi tí mo ti yaṣẹ́ yìí, báwo ló ṣe wá rí báyìí? Ẹ lè bèrè lọ́wọ́ èèyàn bẹ́ẹ̀. Ó wá ń bèrè lọ́wọ́ bọ̀bọ́ yẹn yìí pé ah, ṣé bẹ́ẹ̀ yẹn kọ́ ló brown báyìí? Ó dà pé bẹ́ẹ̀ yẹn ló brown. Ìkan tó sọ pé wọ́n ló yá tírísẹ̀, wọ́n ló ya fídíò ìgbà tó ń jà. Ó tún wá ń bi ju question sí i pé ṣé bẹ́ẹ̀ yẹn kọ́ ló brown báyìí?
Sorry, can I quickly say something? Greetings to everybody.
Wọ́n play game, wọ́n play game, àwọn
So méjì wọn.
All right.
méjì jọ ń play game lálẹ́ ẹjọ́ yẹn.
Yeah, well done, well done.
So nǹkan tó fẹ́ fàyọ̀ fún yín bẹ́ẹ̀ ni pé fídíò yẹn, tó wà lọ́wọ́ yẹn is the same thing pẹ̀lú 3 seconds tó wà lọ́wọ́ yín yẹn.
I appreciate the question, sir.
Fídíò tó wà lọ́wọ́ Zomo, ìjọ tó ní pé Mohbad kú, ó sọ́jọ́ yẹn pé Mohbad fóun ní message ní àárọ̀ ọjọ́ Monday. So bí Mohbad náà tún record fún ara ẹ̀ tó send sí níjọ́ Monday, ó wá ní pé níjọ́ Tuesday gbà tóun máa jí, Wọ́n yìí delete gbogbo fídíò yẹn. Why not? So òun mo ní kí n ṣàlàyé fún yín.
Ohun tó tiẹ̀ lò possible ní gbogbo bí attack yẹn ṣe ń get, ó lè jẹ́ ibi attack or ibi tó ti wà ńlẹ̀ńlẹ̀ tó ti ó yẹ yín. Maybe he had recorded something or he's trying to send the voice out, knowing that phone tó ń gbé sọ́wọ́ has got an iCloud and it will go to somebody or it's sent to somebody. We don't know yet. So they should just allow this man to get his justice so that we all can learn and be safer. Because gbogbo ìtọ́rọ̀ bẹ́ẹ̀ yàn ń ṣe yìí, mi ìmọ̀ nǹkan tọ́rọ̀ bá ń ṣe o. We will keep fighting to the end until we get the truth. Kò dẹ̀ sẹ́ni tó máa fẹ̀mí ẹ̀ dín wa. They are doing many things to scare, to attack, to do many things. But we are, I mean, I can't be telling you everything that they are doing.
Àmín lórúkọ Jésù.
I can't be telling you all what they are doing. And olórí ogun olójú ń dojúkọ. Before you say it now, they will say you are lying, you are this. They will want you to be a casualty before they believe you.
No that thing or you go out.
Ọ̀dẹ̀ ń tọ́ra wọn ni.
Please.
Ó ṣe
Please. Don't you hear?
Hold on, sir. I'm sorry, Kings. Let me just quickly drop one point.
How you doing, my brother? How you doing, my brother?
Hello?
Yeah, Mr. Yomi, I'm doing fine. Thank you. Yeah, greetings to everybody. Greetings to Madam Ojola, all the panelists, the viewers and commenters. God bless you.
Tade Monaco, ta ló pa Mohbad?
God bless you. Yes, so God bless you, my Ekushe, Ekushe, God bless you. Me, I just really want to talk about the toxicology everybody is expecting. Everybody is expecting toxicology, but me, I feel that based on what the police officers told us, that Mohbad was bleeding profusely, we need more of a pathologist rather than a toxicologist. Because toxicology is actually checking the internal organs to see if he was poisoned. Do you understand? And I feel like someone who was bleeding profusely, the profuse bleeding wasn't coming from the poison intake. You understand? But if you're looking at pathology, that means you are checking the physical appearance or the physical condition of the body. That means maybe he was stabbed. You understand? Maybe he hit his head on the floor and maybe his skull cracked or something. So pathology is what we need and not toxicology. So I'm just feeling that that toxicology is not going to give us what we need in the real sense of it, because the pathologist is checking the body, is checking the physical.
Wọ́n ṣe pathologist. Ẹ pathologist ló ń ṣe gbogbo ẹ̀, don't worry.
You understand? Okay. Because toxicology ló sọ pé ó fẹ́ fún wa.
Confirm everything.
Covers everything. It's just that the pathologist is coming to read it.
Like the most important one is pathology. I'm telling you the truth.
Ẹ gbogbo ẹ̀ náà ló ń ṣe sẹ́.
Yeah.
Gbogbo ẹ̀
Tó bá jẹ́ pathology ni.
Tade Monaco, pathologist is coming. They are now that the pathologist is around now.
Ìyẹn ló wà important o.
Pathology.
That's the most important one. That not toxicology.
No, it's covered.
Toxicology yẹn ó lè fún wa ní.
Ṣé ń gbọ́? I think it is safe.
Ó cover ara wọn.
It is safe for us to wait for that pathologist to deliver. Òun ló máa á help even the police to narrow it down, because if the pathologist come out and say there is nǹkan ṣẹlẹ̀ sí orí Mohbad, there was bleeding profusely, there was loss of blood, it will now be easy to now go back to that testimony in that chat.
First, yeah.
Ibẹ̀ yẹn ló máa ti wá bu àwọn méjì yẹn so, àtàdúrà o àti Dàmọ́lá o. Wọ́n máa kọ́kọ́ ṣèwádìí ta ló tiẹ̀ kọ́kọ́ bá mi sọ̀rọ̀ nọ́nà àwọn méjèèjì, and there are some forensic investigation tó gbọ́dọ̀ ṣe to confirm if it was truly Damola or it was Adura. Gbogbo tí Damola sọ pé òun lòún ṣe yẹn, tó máa ṣe wá wọnú ẹ̀ lọ fully pé now it is established that you actually lied. You wanted to use yourself as a decoy to shield and to take the fall, thinking you'll be let off the hook a little time. Then you must have played a serious and terrible role, or must have been promised something to have done this. Oh my God, gbogbo yẹn náà. And that is why I would agree with the police partially that let's wait for that toxicology. Hopefully, it speaks the truth and exact stuff. Immediately tá a bá ti rí yẹn, ó tún máa help wọn pé now there is a confession you made to Yomi Fabiyi. This pathology, this toxicology or pathology, what everything is now corroborating it. You understand? And the fact that Damola was in the house, whether it was Adura or Damola, It will now mean that thing is now a full statement. Tí ṣùgbọ́n jẹ́ Dàmọ́lá ló máa confirm, ó ti confirm ẹ̀ pé òun ló kọ́ náà. Then they will now hold on to it. But to now go back and say, let's even establish whether it is even you that had access to that phone or not. Ó dẹ̀ ní procedure tó máa fi mọ̀. Gbogbo nǹkan tó láwọn ṣe, tí Dàmọ́lá lòun ṣe, tóun fi ní access sí fóònù yẹn, it can never be edited. It must be in that forensic of the phone. If you log out, ó máa sọ ìgbà tó log out. Ó máa sọ SIM card tó wà náà, nọ́mbà tó wà náà, ìgbà tí fóònù yẹn exist, tí àkáǹtì yẹn exist. Gbogbo yẹn ló máa wà nínú history that particular handle and that particular TikTok account tó máa lọ wò. Gbogbo yẹn ló dẹ̀ máa print jáde. Tí tó bá lọ sínú WhatsApp ẹ̀ sì wá ní wàá sọ date tó log out, orí fóònù tó ti log out, fóònù tó, all the phones tí kìíní yẹn wà ń bẹ̀. So tàbá ti wá wò ó tó ń jọ pé ọ̀gbẹ́ni wa kò sí ní fóònù kankan tí login wà bẹ́ẹ̀ ju fóònù ẹ̀yọ̀ kan yìí lọ. That means kò wọ́ ẹni fóònù yẹn wà àdúrà kò sí lọ́wọ́ Dàmọ́lá, because we are supposed to be seeing the time you were logged on into this new iPhone and while the other old phone is still existing. But in the history of this particular TikTok and everything, phone kan ló ń ṣòpò login síbẹ̀, which is the phone you are claiming Damola had access to. So báwo ni fóònù ṣe wà lọ́wọ́ ìméjì at the same time? Fóònù kan ṣe wà lọ́wọ́ ìméjì at the same time? So gbogbo yẹn lọ́nà lọ́ fẹ́ ṣèwádìí ẹ̀. So ẹ jẹ́ kó ṣiṣẹ́, let them do the job and let's have this toxicology result. And that's what I'm going to be saying. Let's prepare well for a stronger peaceful protest. It's an opportunity for us, bearing in mind that that toxicology will even either ó lè jẹ́ kí ló bí wa sí mọ́ pé now it is time to go out. Now we have a pathology result and pathology an expert that can confirm all we see, what is in that test, pé wọ́n la orí Mohbad mọ́lẹ̀ tó tọ́ ni, ẹ̀jẹ̀ pọ̀ jáde. Then ẹni tó bá wá tì í tó bá wá sọ pé irọ́ ni àbí tó, then we have something tangible to pursue. So yẹn lè bá appeal o. That's what I'm going to be appealing. I'm advising you. I'm advising you.
Yeah, very good one, sir. Very good one, sir. Let us wait for them to give us the result first, so we know if we are going to accept it or then go all out for the protest. That's a very good one, sir. Well done.
So let's wait o. Thank you so much. Thank you.
King Entertainment. King, King, are you there?
Yeah, I'm here. Yeah, ẹ káàsán, everybody. Yeah, mo ṣe join ni.
Ẹ káàsán, sir.
Yeah, so mo ṣe join ni. So anyway, mo sì bá àwọn kankan náà tí ẹ ń discuss. But to me, mo kàn fẹ́ sọ àwọn kankan ni. There was one day tí mo wà ní maybe 3 or 4 days ago. Mo wà lórí show live video, lifestyle. So mo ń try láti béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀, but simply kò dáhùn àwọn question yẹn. Ó ní òun ò lè sọ pé òun ti lọ sí ọ̀dọ̀ àwọn authority, òun ti give statement kó tó di pé òun travel, òun jáde. So but èmi wá tún bí léèrè pé ok, wípé láàrin nǹkan tó ṣẹlẹ̀, pé ṣé ó bá wọn lọ sí show? Ó náà jọ lọ ni. Mo ní ṣé ẹjọ́ padà sílé? Ó náà jọ padà sílé. Mo ní mo kàn fẹ́ béèrè pé ṣé lóòótọ́ there is a fight between Prime Boy and Mohbad? Ah, ó ní òun ò lè dáhùn yẹn pé because anything tóun bá fẹ́ give, òun ti sọ ti tòun fún àwọn ọlọ́pàá, òun ti give statement. So èmi wá ń jẹ́ kó yẹ pé wá tí celebrity bá wà in that type of situation tó kọrin tán, gbogbo everybody ló mọ̀ pé tó lórin bá wà, there will be a fans, àwọn tó máa dúró pé ṣé ò ní sanwó fún wa ni, ṣé ò ní fún wa ní nǹkan ni. So many people wà ń bẹ̀ yẹn. Kí ìjà wá ṣẹlẹ̀, ká má rí ẹni tó máa ṣe fídíò recording pé ọ ń báyàn jà, or celebrity ń jà, or Mohbad ń báyàn kan jà, pé so there is none, àárí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ó wá ní ẹ ṣé gbogbo celebrity Ni wọ́n máa ń gbé gbogbo kinní jáde ni lọ́ máa ń bóyá àwọn fans máa ń record wọn. Mo ní díẹ̀, mo ní àwọn kan wà pé mo sì lè fún lẹ́sàmpù kan. Mo wá fún ní example ìgbà tí ọ̀rọ̀ Ṣeun Kútì tó ṣẹlẹ̀ tó gbọ́ ọlọ́pàá létí. Mo ní pé ṣé o mọ̀ pé passerby ló ń kọjá lórí record kìíní yẹn, wọ́n dẹ̀ send ẹ̀ jáde. Ó ní ẹ pé òun mọ̀ pé ṣé daylight ló ti ṣẹlẹ̀ ní àbí alẹ́ ló ti ṣẹlẹ̀. Mo ní daylight ló ti ṣẹlẹ̀. But nǹkan tẹ́mi kàn try láti sọ ni pé all those people tó wà pẹ̀lú Mohbad, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Bọ̀bọ́ yẹn kò ṣáà kò fẹ́ sọ̀rọ̀ lórí pé ẹ òun náà ti narrate sometime ago pé ká ní pé mo bá ń follow òun ni, pé òun ò dẹ̀ ready láti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, pé the only thing pé ẹ ó sì ń dùn òun pé Mohbad kò sí mọ́, pé so many things ló sọ lọ́jọ́ yẹn. So kò ó ní òun ò lè try láti sọ̀rọ̀, but tẹ bá wo continent ẹ̀ bá bẹ́mi àti ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ẹ mọ̀ pé à sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ẹ mọ̀ pé à reaction pẹ̀lú ẹ̀ pé no. So ìyẹn bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So another thing, mi kàn lè máa sọ lórí live show ni, tá a bá sọ pé ọlọ́pàá ń ṣiṣẹ́, tá a bá sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́, àwọn tí à ń bá jà sí case yìí, you know how much they spend fún ọlọ́pàá. And àmọ́ ọlọ́pàá Nàìjíríà, àmọ́ pé this case is between àwọn Lagos State Government lọ take care of. Kò sí bí Lagos State Government náà ṣe máa fẹ́ take case tí ọlọ́pàá Nàìjíríà. Wọ́n máa ń pòwe kan pé ẹnu òfìfo ń dún yànmùyànmù. Even tó bá jẹ́ pé you are a complainant.